Day two of the Red River hog hunting. Yesterday wasn't that good, but we thank God. And today it's a good day, and the hunters are trying to settle any dispute there is between them, because if there is a dispute, we're definitely not going to get something good. It's so hot. So they've actually settled their dispute, and hopefully no one is going to lock the forest today. So the hunters are still talking, and after that we'll go inside. We move. Some set of people are going this way, while some are going that way.
Wọn bí o, ìgbàlẹ̀ ló ń sọ̀rọ̀ o.
Wọ́n ti la okùn ẹran, ti jẹ náà pánú ẹ̀.
Wọ́n ti dọ́nà fún mi bọ́. Òun ní wọ́n ti yọ jẹ tán lónìí. Ẹran yọ nù.
Ẹran yọ nù.
Bí wọ́n ṣe ń gbalẹ̀ lọ́wọ́. Èèmù wa.
Ẹ̀jẹ̀ jáde kó lè. Yes. Jáde kó bí wọ́n fi jèrè.
Àwọn alágbára alágbà náà tó wà ní.
Kó gbìyànjú kó ṣe tiẹ̀ o. Báwo lẹ lóko jùlọ?
Kó yìí wà ní.
Ẹ má dẹ̀ fẹ́ yí oko ilẹ̀ o.
They got this so far.
Bàbá àgọ́ ṣé èkélé rẹ ti pa
We are here and we've seen traces of them, and hopefully they are here. It's not easy hunting wild dog.
Ẹ̀kọ́ wà ń bẹ̀ yẹn, kọ́ tó bá wà ń bẹ̀.
Were heavy. Ó pọ̀.
Kò tiẹ̀ tó èyí tí mo yìn lọ. Ọmọ ẹlẹ́dẹ̀ ni mo mọ̀ pé tó bá kàn ó. Mo mọ̀ pé mo ti sọ kí aláàbò.
Ah, ah, Rejoice, you're holding a rifle.
Ẹ̀rù ń bẹ̀ ní kí ló ń ṣe é bọ̀bọ̀ ẹ̀.
Ṣé àkọ́jú ẹ̀ sókè? Well done. Your day was awesome.
Kí ló dé tẹ́sí ní problem bẹ́ẹ̀ yẹn?
Èmi àti Tósìn ṣe la ká mọ́ pé láyé tó ibi tá a wà yẹn. Ẹbí náà lédi yẹn sáìkú.
Tó ń yẹ kí lẹ́kùn bóróbòrò. Ẹyọ kan, ó gbá o. Ẹni dédé ìbọn ara yọ̀ yìí.
This wild dog is really, really big.
Olórí àti ní ewúro. Wọn náà máa dàgbé ẹ̀fọ́.
Okay, he got it. He was the one that shot it.
Ńlá ni ó ti lẹ́kàn. Ee ni.
Omi ẹ ló ti.